Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa ipá bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín. Lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, aburú ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín. Quick one ní eléyìí. Àwọn tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tó máa ṣalábàápàdé lórí ètò wa yìí, má gbàgbé láti bá wa subscribe. Please, ẹ bá wa like, ẹ bá wa tẹ like, ẹ bá wa fi comment sílẹ̀ bó bá ṣe rí lọ́dọ̀ títí yín. Ẹ máa bá mi ká lọ.
Charge church pé a iye báyìí la máa gbà, ṣó yẹ àbí kò yẹ? Ṣe máa ń ṣe àbẹ́ kì í ṣe?
Ok, ẹ ṣe mo like ìbéèrè tẹ́ béèrè yìí gan, because àwọn èèyàn máa ń béèrè tipẹ́tipẹ́. Ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, a kì í ṣe, because àwọn máa ń rí gbígbà pé iṣẹ́ Ọlọ́run la lọ ń ṣe. But ìgbà tó yá, àwọn kan abuse ẹ̀, so wọ́n take it for granted débi wípé a fẹ́ máa fẹ́ lọ church program gan mọ́. So ìgbà yẹn la wá rí pé okay, torí pé a kì í charge ni, no problem. Now, and apart from that, iṣẹ́ táwa ń ṣe nìyẹn. Even àwọn tó pè wá sí church, tẹ́ bá wo gbogbo churches nsìn tó pọ̀ jù, business náà ń ṣe. Yes.
Business kẹ̀?
Most of àwọn churches tó wà ń ta báyìí, business náà ń ṣe.
Dancing.
Yes. Ok, ẹ jẹ́ sọ pé ní Nàìjíríà, ok, ẹ jẹ́ sọ pé lẹ́kọ̀ọ́ yìí, tá a bá kó gbogbo àwọn pastors jọ, èyí tó rí nínú wọn kò tó 10%.
Ah, ṣó pọ̀ tó yẹn ni?
Ọ̀, ẹ̀yin náà máa come across nǹkan tí mo sọ.
Mo mọ̀ pé ah.
Because ṣe rí, mo mọ àwọn èèyàn tó yẹ pé ìgbà tó parí school, wọn àríṣẹ́ mọ́ náà, wà wò pé ah, kíní owó wà níbi kíní o, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ church. So ṣe mọ̀, àwọn tó rí lò pọ̀, àwọn tó lọ́n ń pè gangan kò pọ̀ mọ́. So àwọn tó pera wọn ló pọ̀. Kó yẹ pé wọ́n sí o, bọ̀ wọ́n á pọ̀.
Pọ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọn pọ̀. Tẹ́ bá kó 10 jọ, agídí lẹ́ fi máa rí méjì. So business làwọn náà ń ṣe. Wáyé táwa wà ní gbowó iṣẹ́ tiwa. Mo mọ church tá a bá débẹ̀ tẹ́ pé mi lè kúnlẹ̀ wọn ajú prophet ẹ̀ kó gbàdúrà fún mi. Yes, torí mi gan dáná etí jù lọ.
Báwo lẹ ṣe?
Mo mọ tí èèyàn bá tá a bá dé church èèyàn sìn, àmọ́ church tó yẹ pé tá a bá kó wá síbi àní gorí ọ̀tà wọn. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹ máa kọrin bẹ́ẹ̀.
A máa kọrin bẹ́ẹ̀.
Why?
Tán bá ní ẹ gorí ọ̀tà ní àgùn, because a mọ̀ pé nǹkan tó wà lórí ọ̀tà yẹn ọ̀tọ̀ ni.
Ẹ bá má lọ bẹ̀ rárá.
A ti gbowó. Ó ti yé eyín.
Ẹ ti débẹ̀.
Ah, ní choice than ká lọ, but tá a bá ti mọ̀ àní gùn. In fact, ó lójú pásítọ̀ tó lè gbọ́ lé mi lórí bóun fẹ́ gbàdúrà fún mi. Irọ́ o. Yes, because wọ́n ti bà kínní yẹn jẹ́ gan. Ó ti jẹ́ kó àwọn èèyàn gan ò fẹ́ lọ church mọ́. Because tán fojú àwọn èèyàn rí, ọ ó pọ̀. Tẹ́lómi bá sọ experience ẹ̀ fún yín, ẹ máa máa wò pé ah, ṣé church náà bó ṣe mọ̀ ayé tí Bible gan sọ, ó ní ṣé Jésù ó ní tóun bá padà wá, ṣóun á dẹ̀ bá gbàgbọ́ mọ́? Kò sí mọ́. So ẹ máa rí àwọn pásítọ̀, wọn á máa bára wọn jà. Mo ti rí pásítọ̀ nìbàdàn tán rán assassin síra wọn nítorí owó, pé ó gba client mi.
Client wo?
Yes.
Ṣáwa ni client?
Ẹ̀yin ni.
Èmi àti
Honestly, because I'm telling you, ẹni yẹn, bóyá òun ló kọ́kọ́ mọ ẹni yẹn, woman yẹn wà l'abroad, so mọ̀ bí kéèyàn introduce pé ah, jẹ́ kí daddy mi nínú Olúwa gbàdúrà fún ẹ o.
Èmi àti client
So nìyẹn bá take over.
Daddy mi nínú Olúwa.
Daddy Olúwa bá ń gbowó. So ìkejì, bó ṣe dìjà nìyẹn, tán bẹ̀rẹ̀ sí ní rọ́pò ara wọn pẹ̀lú assassin.
Kí ló tó yẹn ṣá?
Nínú Christendom wa yìí. Ṣé yẹn ni màá wá rí ni màá wá sọ fún yẹn kan pé ẹni á wá sọ fún mi pé pásítọ̀ lòun ṣe mọ̀, á mọ̀ a lot bọ̀ ṣe mọ̀, àwa máa ń a mọ̀ wọ́n, a máa ń súnmọ́ wọn, a mọ̀ àwọn tó rí inú wọn, a mọ̀ àwọn tí ò rí. So Bible ní ó ní ká jẹ́ kí èpò àtàlìkámà ká máa dàgbà pọ̀. So tó bá tó time, ó láyọ̀ èpò kúrò nínú àlìkámà. So bó ṣe wà káàkiri nìyẹn. Mi wàá lè sọ other countries o, But ní ọ̀dọ̀ wa ń bí, ah.
Nǹkan mẹ́rin ní Yorùbá ní mistake tí Yorùbá ti ṣe o. Tá a bá correct mẹ́rẹ̀ẹ̀rin, wàláhì, wọ́n lè balẹ̀ Yorùbá.
Tẹkuli sẹ́sí jẹ́ wà ráìkà ráìkà wà ráìkà wà sí fúlíjà mílùyà wà sí fúlítà bí àròkàlẹ̀ àràbàtà lulíyàmí ojú pẹ̀gẹ́dù pẹ̀dẹ́gù ọ̀kọ̀nù kúnú Kẹ́mi àròkẹ̀jẹ̀ kúnú jẹ́mi akọni ìsà òsábù yálà ìkà mọ̀ sẹ́wù láti Ọlọ́run máa jẹ́ mọ́ o. Àdúgbò orí kànga àdìpọ̀ ọba láéláé jẹ́ ara o ẹ̀ẹ́lì jẹ́ kọ́nìrà wálé ẹ̀ẹ́lì jẹ́ màálù ara báwo.
Jùmọ̀kẹ́, ò gbọ́ orin tí wọ́n ń kọ níwájú rẹ̀ ni pé èmi ológo rèé, Olúwa gbògo mi fún mi. Èmi ológo rèé, Olúwa gbògo mi fún mi. Àwọn kan ti gbìmọ̀ láti gbògo mi fúnra wọn, ṣé báwọn kan ti gbìmọ̀ láti gbògo mi fọ́mọ wọn. Èmi ológo rèé, Olúwa gbògo mi fún mi. Jùmọ̀kẹ́, ògo rẹ ní àṣálẹ́ àdániwáyé gbà fún ọ.
Àmín.
Ọba àwọn bá gbà fún ọ.
Àmín.
Jùmọ̀kẹ́, Olúwa àwọn olúwa gbà fún ọ. Jùmọ̀kẹ́, Ọlọ́run àwọn ọlọ́run gbà fún ọ. Jùmọ̀kẹ́, lọ follow mi lórúkọ tí bàbá, tí ọmọ, tí ẹ̀mí mọ́. Ayé rẹ gba àtúnṣe. Gbogbo agbára tó ní kó máa ṣiṣẹ́.
Please, I am here again to beg the government, President Tinubu and the governor of Oyo State, Engineer Seyi Makinde, to please help us and dialogue with these people. They should not use force. The force that they used yesterday has cost us so much. It has added to our problems. In fact, some one of us has been picked that they are going to kill him because government tried to help us by force. We want you to call them and dialogue with them so that our lives will be saved. We will not be killed.
All we the teachers and the children, please, we need your help. President Tinubu, please negotiate with these pupils. These people, please help us. Whatever they want, please give to them. Please help us save our life. Today again is Children's Day. About 14 days now, we are here in the bush. Please help us, help us. We are calling on to the Obas, Obas, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọba, ẹ dákun, ẹ bá wa dá sí i. Ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ bá wa báwọn ìjọba wa sọ̀rọ̀. Ẹ dákun, gbogbo tí wọ́n bá fẹ́, ẹ dákun, ẹ bá wa ṣe fún wọn kí wọ́n má bàa pa wá dànù. Ẹ dákun, ẹ ṣàánú wa. Gbogbo tí wọ́n bá béèrè, ẹ dákun, ẹ bá wa ṣe fún wọn. Ẹ bá wa ṣe fún wọn. Kẹ́mi wá mọ́ ṣòfò.
Ẹ jọ̀ọ́, àánú la béèrè fún. Please be merciful to us. Ẹ ṣàánú fún wa, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, please, please.
Nǹkan mẹ́rin ní Yorùbá ní mistake tí Yorùbá ti ṣe o. Tá a bá correct mẹ́rẹ̀ẹ̀rin, wàláhì, wọ́n lè balẹ̀ Yorùbá. Ta ló ní wọ́n lè balẹ̀ Yorùbá ní 21st century? Ẹ̀rí ní Amẹ́ríkà dánwò ní Venezuela. Ẹ̀ gbọ́n tí Trump sọ ni, ó lóun ń rò ó là ń planning seriously láti sọ Venezuela di the 51st state of United States of America. Ẹ lọ Google news yẹn, wà ń bẹ̀. Ó lóun ń rò pé òun wà next year, wọ́n sọ ti ara Amẹ́ríkà. Táwọn tí wọ́n lajú jù lágbàáyé bá lè ṣe yẹn, ta ló kù tí ó lè ṣe? Ẹ mọ̀ pé ariwo ni wọ́n fi túnra Yorùbá ká ní ọ̀dọ̀ yẹn pàyà ni. Wọ́n jagun wọnú ìlú yẹn gangan. Àwọn ìlú tí ń bẹ lọ́dà rẹ̀ tó súnmọ́ àwọn ni wọ́n ń sọ dahoro one after another. Wọ́n ń pa àwọn èèyàn. Bó ṣe ń ṣẹlẹ̀ ń sìn náà ló ń ṣẹlẹ̀ gbà yẹn. Àwọn ìlú yẹn ń túká kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní gbogbo ẹni tí ń bẹ ní capital ọ̀dọ̀ yọ fi sá lọ. Ẹnì kankan ò lé wọn. Ariwo wọn dé lẹ́yìn, wọn dé lọ́la ló lé wọn. Nílẹ̀ Yorùbá lẹ́yìn ẹ̀ mú láti Kwara, ẹ mọ iye ìlú tó ti dahoro ni táwọn èèyàn ti sá jáde, tẹ́nìkan wà àwọn ìlú yẹn mọ́. Gbogbo oko tí wọ́n dá ti ṣègbè síbẹ̀, gbogbo nǹkan dúkìá wọn, wọ́n ti gbàgbé ẹ̀ síbẹ̀, wọ́n gbẹ̀mí ara wọn sá. Tí wọn náà bá ń bẹ níbì kan níbi tí Nàìjíríà bá dé, tó o bá ti mọ̀ pẹ́mí rẹ òde, tètè kúrò ńbẹ̀. Má fọ̀rọ̀ rẹ mọ Ọlọ́run. Ẹgbẹ̀rún yàsín kọ́ ló kà, ẹgbẹ̀rún Bíbélì ọ̀ràn, ẹgbẹ̀rún òkà ọ̀ràn, anything lórí eléyìí tí ń bẹ́lẹ̀, ẹgbẹ̀rún gbàjẹ́ ọ̀ràn o. Gbogbo àwọn tí wọ́n jáde tí wọ́n lọ pé kíní ẹ̀yin aláyé, ẹ bá wọn dáhùn padà, kán dáhùn ọmọ yẹn padà. Àwọn ọmọ náà wà á dàtà àti ìrí àwọn dà. And then wake up to reality. Ọ̀rọ̀ ẹ̀sìn is our major problem lórílẹ̀‐èdè. Nǹkan mẹ́rin ni wọ́n fi lè gbàjọba lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Nǹkan mẹ́rin ni. Àkọ́kọ́, nǹkan tó lè mú wọn tètè ríjọba gbà tí mo sọ débẹ̀, nǹkan mẹ́rin ni o. Àkọ́kọ́ nínú nǹkan mẹ́rin yẹn lọ́rọ̀ ẹ̀sìn. Níjọ́ tí wọ́n bá ṣetán láti gbàjọba lọ́wọ́ Nàìjíríà, lọ́wọ́ ilẹ̀ Yorùbá in particular, tí wọ́n bá rọ́pọ̀ lú, tá a bá tètè takò ọ̀rọ̀ àwọn radical ideology yìí, àwọn onísọkúsọ onísọkúsọ jáde lẹ́nu, onísọkúsọ abẹnú bí ẹnu asín tí wọ́n kúnná ọ̀rọ̀ ẹ̀sìn yìí, àwọn ìṣẹ̀rí àní apá Ìsìláàmù ní apá tí ó dẹ̀ rí inú family rẹ̀ tí ń dá ti ṣe mọ̀ ọ̀rọ̀ kọ́fà jáde kú ní kaba.
Tá a bá tètè stop wọn, níjọ́ tí wàhálà yìí bá lọ dé, á rí inú àwọn èèyàn yìí tí ó sọ pé innamal mu'minuna ikhwa, ọmọ ìyá wa ni wọ́n nú ẹ̀sìn. Tí Saudi ò aláwọ̀ ọmọ ìyá nú ẹ̀sìn lórí, tí ò extend lórí dé Qatar, kò extend dé Iran, kò extend dé Syria, pé ọmọ ìyá nú ẹ̀sìn rárá, nǹkan kó mójútó lu ẹ̀, ìlú tiẹ̀ yàtọ̀, ìlú tèmi yàtọ̀. Tá a bá sẹ̀sìn, nǹkan kó sẹ̀sìn ìwà àtọ́nà lẹ́jọ́ lẹ́jọ́. Ó lọ́rọ̀ Saudi. Ẹ̀yin dé Nàìjíríà, ẹ mẹ̀sìn ju àwọn tó lẹ̀sìn gan lọ. Bàbá tètè takù rẹ̀ kí ìran Yorùbá ká tètè bẹ̀rẹ̀ campaign lórí pé ọ̀kan náà ni wá, ó bá jẹ́ mùsùlùmí, ó bá jẹ́ Christian, ó bá jẹ́ traditionalist, ẹ̀sìn láàní dàpọ̀, ọmọ ìyá ni ẹjẹ́ àjọ dìde. Ìjà yìí ṣe ìjà Ọ̀yọ́ State nìkan. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ dìde. Ẹ̀yin alága council kílẹ̀ ń wò, bàbá wa Aláàfin, ẹ dìde. Gbogbo ọba, pàápàá jùlọ bàbá wa Onírìṣà tí gọ́ọ̀mẹ̀ntì sì recognize as head for now, ẹ dìde.
Ẹ̀sìn Christianity ńkọ́? Kìí ṣẹ̀sìn. Ẹ̀sìn ìbílẹ̀ kìí ṣẹ̀sìn. Ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ kìí ṣẹ̀sìn. Ẹ̀sìn àwọn tó ń bọ̀ náà kìí ṣẹ̀sìn. Ọlọ́run inna dina inda Allah al-Islam. Ọlọ́run Islam nìkan òun náà lẹ̀sìn wọn Ọlọ́run. Èwo la fẹ́ ṣe nílùú odò ọdẹ? Ẹ̀yọ́ màyá mi, ẹ dákun, ẹ̀sìn Ọlọ́run ni ẹ já sí o, torí á padà sọ́dọ̀ Ọlọ́run. Yìí máa mú àyà wálé ní gbogbo tí n bá ń sọ lẹ́ẹ̀fì mọ̀ pé èmi kì í bá yín sọ̀rọ̀. Ọlọ́run Allah òun ní ń bá yín sọ̀rọ̀ nínú Alukur'an. Èmi kàn ń kà jáde ni. Tó bá jẹ́ pé mùsùlùmí bá ní wá lóòótọ́, àwa ta jòkó lẹ̀ yìí, Kùránì tí agbàgbọ́ tá a fi ń jẹ́ Muslim, ibẹ̀ ní ti máa mú àwọn ẹ̀rí wá tá a máa fífìdí gbogbo tí n bá ti ń sọ, tá a máa fífìdí ẹ̀ múlẹ̀. Tó bá ti wá gbọ́ Alukur'ani tí wọ́n náà tún délé tó tún sí tó bá bẹ́ẹ̀.
Àwọn nǹkan kan wà tá a ní láti mọ̀ tó jẹ́ dandan fún wa tá a gbọ́dọ̀ mọ̀ tí ọ̀rọ̀ àwọn àfáà yìí tí kò fi ní máa jẹ wá. Àkọ́kọ́ ni wípé ta lẹni tó dá Islam lẹ̀? Òun ni Muhammadu. Muhammadu ni ó dá Islam lẹ̀. Ọ̀rọ̀ ẹnu ta ni ó wà nù Quran? Ọ̀rọ̀ ẹnu Muhammadu ló wà nù ìwé yìí. Muhammadu sọ pé, Jubril sọ pé, Allah sọ pé. Ẹ má gbàgbé, kò sí ẹlẹ́rìí wípé Jubril ó bá Muhammadu sọ̀rọ̀. Kò sí ẹlẹ́rìí wípé Allah ó bá Jubril sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Muhammadu sọ wípé Jubril sọ pé, Allah sọ pé, òun ni àwọn aráabí yìí ń tẹ̀lé. Ṣe wá rí ìwé yìí, wọ́n kọ síbẹ̀ lóòótọ́ wípé ẹ̀sìn kan ṣoṣo tí Allah fẹ́ gbà òun ni Islam. Muhammadu ló sọ bẹ́ẹ̀ wípé ẹ̀sìn kan ṣoṣo tí Allah fẹ́ gbà. Allah fúnra ara ẹ̀kọ́ ló ń sọ̀rọ̀ o, Muhammadu ni agbẹnusọ. Ẹ àti mọ̀ yẹn. Tèmi náà bá wá dá ẹ̀sìn tèmi lẹ̀ tí mo sọ pé kinní tó wà lọ́wọ́ mi yìí ó ń rán kinní kan sí mi, torí pé Allah bí kinní yìí náà ló ṣe rí ère lásán ni, ó wà nù Kaaba, olúwa ilé Kaaba ni, kò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀, kinní ọwọ́ mi náà ò lè sọ̀rọ̀. Mo wá ń sọ wípé kinní tó wà lọ́wọ́ mi Bankuba ni mo sọ. Mo wá sọ pé Bankuba yìí ó ń rán dikúdi sí mi, ó wá ń sọ fún mi wípé ẹ̀sìn kan ṣoṣo tí òun Bankuba máa gbà lọ́wọ́ àwọn èèyàn òun ni Bankubaism. Gbogbo ẹni tí kò bá ti ṣe ẹ̀sìn Bankubaism, wọ́n máa bá omi lọ. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni wọ́n máa wọná, wọ́n máa wọná ni eléyìí sọ. Èmi wá sọ pé wọ́n máa bá omi lọ. Omi inú odò náà máa gbé, ẹja máa jẹ wọ́n. Wọ́n bá ṣe ń gbẹ́ja bá ṣe ń jẹ wọ́n lọ́tún máa padà, bẹ́ẹ̀ bá ṣe ń gbẹ́ja máa wà títí láéláé nìyẹn. Àmọ́ ẹni tó bá tẹ̀lé ẹ̀sìn Bankubaism, ó máa wà ní ilé tó jẹ́ pé wúrà la fi mọ́. Gbogbo nǹkan tó bá ń fẹ́ ló máa máa rí. A máa jẹun, a máa náwó, wọ́n á máa gbé hundred hundred billion dollars, wọ́n á máa gbé wá fún un lójoojúmọ́. Ó dẹ̀ gbọ́dọ̀ máa ná tán, á máa ṣe yọ̀tọ̀ mì. Àwọn tó bá gbàgbọ́ wọ́n á rò bí òótọ́ ni. Wọ́n wá kọ sínú ìwé pé Bankuba sọ pé ẹni tó bá ṣe ẹ̀sìn Bankuba o, ó máa wà ní inú ilé wúrà tá a máa ná owó bá ṣe wù ú. Bankuba gangan ni. Ǹjẹ́ Bankuba lè sọ̀rọ̀? Bẹ́ẹ̀ náà ni Islam ṣe rí. Allah ni. Muhammadu wá sọ pé, Jubril sọ pé, Allah sọ pé. Ṣá Allah yìí lè sọ̀rọ̀? Rárá. Ọ̀rọ̀ ta ló wà nínú ìwé yìí? Ọ̀rọ̀ ẹnu Muhammadu. Ẹ̀yin èèyàn wa, ẹ jí, ẹ má sùn.
Lórí ọ̀rọ̀ Sharia, no going back. Kò sì sí negotiation kankan lé lórí. It is unstoppable project.
Aláàánú ńlá kan kó pe nọ́mbà ẹ, message tó máa yí ìtàn ayé ẹ padà lórí WhatsApp, mo ní kó gbà á. Tí n bá jẹ́ wòlíì Ọlọ́run, Wòlíì Sọtítọ́bìrẹ̀ ló ń sọ̀rọ̀ yìí. Message tó máa yí ìtàn ayé ẹ padà, lórúkọ Jésù, mo ní kó wọ orí fóònù ẹ. Lórúkọ Jésù, mo ní kó wọ orí fóònù ẹ. Mo wí lẹ́ẹ̀kan sí, mo wí lẹ́ẹ̀kan sí, message ńlá ẹyọ kan, hey, message tá a wọrí WhatsApp ẹ tí wàá dẹ̀ máa dá nìkan rẹ́rìn. Mo sọ eléyìí nítorí ìwọ. Lórúkọ Jésù, mo ní kó wọ orí fóònù ẹ.
Donald Trump, don't sleep oh. Come and help us and deliver Nigeria to two. Let Hausa Fulani go. Yoruba and Igbo go. Please, oh, we need you. We are suffering. We are suffering. This Fulani and Hausa, they are disappointed. They are suffering. Please, we need you. Thank you. I know that you will come and help us. God will help you. Thank you very
Kí ni mo fẹ́ lò nínú gbogbo fídíò tí mo gbé wá yìí? Ẹ máa rí wípé àwọn abiagba ni àwọn eléyìí. Wọ́n kún orí social media bó ṣe wù kó mọ. Wọ́n pọ̀ bí omi òjò ni. Wọ́n pọ̀ bí omi òjò. Bí owó, wọ́n ṣe fẹ́ gba owó, wọ́n ṣe fẹ́ gba gift lórí social media wọ́n wá. Àwọn èèyàn ń sunkún, àwọn èèyàn yaṣọ mọ́ àwọn ara wọn lọ́rùn, àwọn èèyàn ò jẹun wípé à ilé ayé ẹ ti wá bàjẹ́, ọmọ kékeré, àgbàlagbà. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ti wá délẹ̀ Nàìjíríà, ó ti wá délẹ̀ Yorùbá. Ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ wá mú ẹnu, ẹ wá panu mọ́. Bàbá Akéwùgbà Gold sọ wípé ẹ Bàbá Akéwùgbà Gold kan jẹ́rìí pé kò sí Allah mọ́, torí Allah ò gbọ́ anything. Tí Allah bá gbọ́, torí orúkọ Allah náà fi ń ṣe nǹkan yìí. Bàbá Akéwùgbà Gold náà jẹ́rìí sí wípé no, àyàfi ká kóra wa papọ̀ nísìnyí ni. Bàbá Akéwùgbà Gold ó ní òun ní opinion tàbí òun ní èrò ti àwọn wípé ká kóra wọn papọ̀. Báwo ni àwa ẹlẹ́bọ, báwo ni àwọn alìsí náà ṣe fẹ́ kó wa papọ̀? Báwo ni àwọn Súfí, báwo ni wọ́n fẹ́ kó wa papọ̀ tó ń rí wa gẹ́gẹ́ bí ọ̀tá Allah, tó dẹ̀ jẹ́ wípé orí ilẹ̀ tiwa la wà? Ẹ jẹ́ kí àwọn tó nílẹ̀ kan wá mójútó ilẹ̀ wọn, kẹ́yìn gba Saudi Arabia lọ. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ wo àwọn obìnrin bọ́n ṣe pọ̀ lọ rẹpẹtẹ. Nǹkan tó ń ṣe nìyẹn. Kò sí ẹni tó sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó ń rí kó lọ tó sì wà ní ìgbèkùn lọ́wọ́lọ́wọ́ yìí. Ọjọ́.
Adébóyè, ẹ ti ń jèrè àwọn ọmọ yín, ẹ ní jèrè dọjú alẹ́. Ojú yín tó ń rí bí lọ́tún lọ́sìn yìí kò ní ṣàì rí bí mọ́. Sọ̀rọ̀ kan mọ́ náà, pastors, àwọn ní security fún àwọn government. Tí ọlọ́pàá ń ṣe fún àwọn government, ó kéré lẹ́gbẹ̀ẹ́ nǹkan táwọn pastors ń ṣe fún àwọn government. Mo sọ̀rọ̀ yẹn gbà yẹn, mo ní tí bàbá Adébóyè bá sọ fún àwọn ọmọ Redeem pé ẹ lọ sí Aso Rock kẹ́ ẹ lọ jà fún ẹ̀tọ́ yín, mo ní ìjọba Nàìjíríà láàárín oṣù kan wọ́n máa ṣe nǹkan tí Nàìjíríà fẹ́. Bàbá Adébóyè, ẹ ní Ọlọ́run sọ fún yín pé kẹ́ ẹ gbàwẹ̀, Ọlọ́run sọ fún yín pé kẹ́ ẹ protest, ẹ fẹ́ protest yẹn pé ká má protest mọ́. Ìkà ẹ̀dá èèyàn ní Adébóyè, ìkà ẹ̀dá èèyàn òun ni yín, Adébóyè. Ẹ̀yin pásítọ̀ Nàìjíríà, Jésù tẹ́yìn Christianity pé òun ni first 419 lágbàáyé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yín sìn, tó bá ní kí n kú fún Nàìjíríà, àwọn ọmọ mi wọ́n máa ṣe president lẹ́yìn tí n bá kú tán. Mr Man, mi ì ní ever kú. Bọ̀ tó bá ní kí n kú fún Nàìjíríà pé láàárín oṣù kan màá jí padà, màá wá di president, màá kú. Torí pé Jésù Kristi yín tẹ́ ló mọ ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo, ó ti mọ̀ pé òun máa kú, òun dẹ̀ máa jíǹde, òun ló jẹ́ ó fi ara ẹ̀ sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti bímọ ń sìn, tẹ́ sọ ní àgùntàn, tẹ́ kó ọmọ yín lọ sí church, you are very very stupid people.
Àwa àfa ntí ó kàn wá la máa rán asàròyé sàròyé títí àárín nǹkan kan tá a lè pìrìsẹ́ǹtì pé ntí Islam ṣèrè, àdìsí yìí dá, àdìsí yìí ò dá, pléènì ó pléènì là ń gùn, ayọ̀nù ayọ̀nù là ń lò, spíkà ó spíkà là ń lò. A sì sọ pé kí a ní kèfèrí ó wọ̀ náà sínú bàbá rẹ.
Bàbá Adébóyè ògbógbèta, Túndé Bákàrè, àgbọ̀ nǹkan kan, àgbọ̀ káwọn gan ti gbé bánà. Ẹ wá wo abiyamọ gidi. Ẹ jẹ́ kí n gbé abiyamọ wá. Wọ́n ti.
My sisters, if your child lost, Will you stay and keep quiet? Will you people stay and keep quiet? The president now is calling you, come, I want to help you. You don't want to appear. Will you agree? No. Now the first lady is calling you, come, I want to help you. Come to find your child, your missing child. Will you keep quiet? No. Chai, chai, there is God, oh. There is God, oh. The bloods we are sharing, there is God, oh. There is God, oh. There is God, oh. There is God, oh. There is God, oh.
It's okay.
There is God.
Lọ́rọ̀ Nàìjíríà, ẹ máa fi kan máa kẹ́kọ̀ọ́ ni. Ìyàwó president dá a pè àárín nǹkan kan. Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn tó ń sọ wípé plus plus four plus four, tó jẹ́ pé Bọ́lá Ahmed Tinubu kọ́ ló ń ṣe ìjọba. Ẹ jẹ́ kó ọmọ Yorùbá ṣe kó ṣe 4 years ẹ̀, kó ṣe 10 years ẹ̀. Tó bá ṣe tán, kí ni àbọ̀ yín? Kí ni àbọ̀? Kí ni result tẹ fẹ́ gain nínú ẹ̀? Tàbí ká pánú pọ̀ wípé ẹ jẹ́ ká kọ́kọ́ lé àwọn màdàrú yìí lọ ná, àwọn tó fẹ́ fi ẹ̀sìn ba ilé ayé wa yìí jẹ́. Ká pánú pọ̀, ẹ dìbò, ẹ dìbò, Bọ́lá Ahmed Tinubu máa wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń campaign, ẹ ti wọlé primary, ẹ ti wọlé kinní kan kinní kan, tó yẹ ká pánú pọ̀ láti lè sọ wípé àwọn Boko Haram, àwọn ẹlẹ́sìn yìí tán láwọn fẹ́ ṣe ṣẹ̀ríà, ká kọ́kọ́ máa ṣe back to back fún wọn, ká dẹ̀ máa lọ́gùn. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin ìmáàmù, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé ẹ̀sìn àjòjì yẹn ló lè gbà wá là, ṣé Ọlọ́run Allah yẹn tàbí Yahweh yẹn, kí ló wá wò báyìí sìn? Torí ẹ̀yin lẹ jẹ́ 95, àwa oníṣẹ̀ṣe bóyá bíi 1 or 2% ni wá. Tó bá jẹ́ pé àwa náà ti wá try nsìn bíi 50 years, 100 years nsìn, láti ìgbà tẹ́ ti ní kán gbé gbogbo nǹkan yẹn sọnù, òun lẹ̀ bá fọwọ́ máa ta wá láyà pé kò sí nǹkan kan bọ̀. Gbogbo kíní yìí sì kò sí, gbogbo àwọn tó máa ṣe, gbogbo wọn náà ti lọ sínú ẹ̀sìn míì, gbogbo wọn náà ti ta gbogbo nǹkan tó yẹ kán fi ṣagbára. Ẹ̀yin náà lẹ́ni kán lọ jo, ẹ̀yin lẹ́ni kán lọ dànù. Ó wá dìsìn yẹn ní ẹ̀ka káwájọ pé papọ̀, kájọ ṣe nǹkan kan náà ni, kájọ panupọ̀, kájọ lé àwọn oníṣòkòtò. Bàbá Akéwùgbà Gold, ẹ̀yin lẹ mọ Ọ̀yọ́, ẹ̀yin lẹ ti Ọ̀yọ́ bọ̀, ẹ̀yin lẹ mọ àwọn people, ẹ̀yin fúnra yín ní kẹ́ ẹ pèrò, kẹ́ ẹ póbìrì, kẹ́ ẹ póbìrì, kẹ́ ẹ mọ báwo lẹ ṣe fẹ́ pé gbàǹjarè láti lè yọ ọmọ káàárọ̀ oòjíire, láti lè yọ wọ́n kúrò nínú oko ẹrú. Ariwo tẹ́yin náà ń pa, ẹ kàn máa bọ́ síta pariwo ni. A fẹ́ action láti ọ̀dọ̀ titi yín náà, torí ara lólórí kan lára àwọn olórí ẹ̀sìn nílẹ̀ káàárọ̀ oòjíire, òun lẹ́yìn náà jẹ́ now. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé akúbójú ọjọ́ ṣe rí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí MS Bàbá tó sọ.
Ṣe bí a sọ fún yín pé àwọn mùsùlùmí ni agbésùmọ̀mí, àwọn apààyàn, wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn apààyàn ni. Àwọn tó ń ṣe ẹ̀sìn yìí, tó bá fẹ́ ṣe ẹ̀sìn yìí dáadáa, tó fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ inú Quran, gbogbo wọn pátápátá ló máa máa pààyàn. Ẹ ká wo fọ́nrán yìí, máa wá fi àwòrán ìmọ̀ọ́mọ́ apààyàn yìí máa fi síbẹ̀. Ẹ ká wo fọ́nrán yìí.
Rẹ̀ sọ tí ó gbé sórí ilé wájú Ọlọ́run àti wájú èèyàn, èèyàn mọ̀ ni. Ọwọ́ bú Ọlọ́run tiwa, ọmọ ní pé wọ́n gẹ́tọ̀ wá.
Ọlọ́run tèmi náà ni, bàbá.
Ìsọ̀rọ̀ tiẹ̀.
Ẹ ṣe ní ìsọlọ́run tèmi sí ìsọlọ́run ló dá mi sáyé.
Ọlọ́run tiẹ̀ ni lọ́pọ̀ lọ́pọ̀ ànábì ní terrorist.
Ọlọ́run ló dé mi náà, bàbá. Ọlọ́run ló dá mi. Ọlọ́run ló dá mi náà. Ọlọ́run ló dá mi gbà ànábì ẹ̀sọ́ Ọlọ́run náà. Ọlọ́run ló dé mi. Ọlọ́run ló dé mi náà.
Ṣàgbọ́ báyìí.
Ọlọ́run ló dé mi náà náà.
Ọlọ́run ló dáná bí.
Ọlọ́run tó dáná bí ló dé mi náà. Ọlọ́run tó dáná bí ló dé mi náà.
Ntọ́ ọba dá.
Sáré.
Ọlọ́run tó dáná bí ló dé mi náà. Èmi ò sì ìyìn tó lè bú Ọlọ́run. Ìyìn tó lè bú Ọlọ́run, bàbá. Ẹ kò sí wàhálà, bàbá, ó wà nínú Kò sí wàhálà, kò sí wàhálà, bàbá, kò sí wàhálà, bàbá, kò sí
Tí wàhálà rẹ bá ti délẹ̀, wọ́n lọ sọ fún rẹ.
Òun náà ni ọmọ rán fúnra rẹ̀, èmi dá sí kan, èsì ní yọjú.
ìrántí.
Wọ́n bá ṣe pé òòṣà lọ bá sùn, ẹ bá mú òòṣà rẹ tó fi ń sọ bá ń pẹ̀lú pé ẹ bá wà ń tẹ̀lé. Wọ́n dà kankan bá wà bẹ́ẹ̀ nígbà tẹ́ ń ṣe níbi ni, nígbà tẹ́ ń ṣe fífi bá wà bẹ́ẹ̀ sọ pé ìjọba mi ní ìdíkọ́ni tí bá wà bẹ́ẹ̀. Bọ́yẹ̀ mi mo lè pa ọ ni o, bí wọ́n ló lè pa mí ni o.
Níta ń sọ náà, àwọn náà ń sọ náà nìyẹn.
Èèyàn bá dé tí wọ́n bá mú yín, Ẹ rí ẹ̀rí wípé tẹ́ ń ṣe ní téèyàn fi sórí ibú láyé níwájú Ọlọ́run.
Àwọn olè, Ọlọ́run jẹ́ ká sórí ibú, Ọlọ́run jẹ́ ká sórí ibú, Ọlọ́run jẹ́ ká sórí ibú. Nísìnyí báyìí, ẹ̀ ń ṣépè lórí tí ẹ pé ní.
Ọlànàbì tí ọlọ́daràn ni.
Kẹ̀kẹ́ mọ́ lè mọ́ ṣépè báyìí, kẹ̀kẹ́ lè mọ́ ṣépè báyìí, kẹ̀kẹ́ lè mọ́ ṣépè báyìí.
Ìdá ìṣẹ̀lẹ̀ náà dà.
Kẹ̀kẹ́ lè mọ́ ṣépè.
Òṣìṣẹ́ ni tí ọgbọ̀n ìyá.
Àní kẹ̀kẹ́ lè mọ́ ṣépè báyìí, kẹ̀kẹ́ lè mọ́ ṣépè fún báyìí.
Tí ò ní máa ṣépè fáwọn ọmọ Wá ní ìkọ́bù ẹ̀.
Àní ẹni ẹnu.
Màmá rẹ̀ wà bẹ́ẹ̀ tó
Àní kẹ̀kẹ́ lè mọ́ ṣépè, kẹ̀kẹ́ lè mọ́ ṣépè. Opinion olúkálùkù ni, opinion olúkálùkù ni.
Olórí ilé rẹ̀ fẹ́ dà. Ṣé láti gbé olórí ilé tá ń ṣe?
Àní àló.
Sọ́ra rẹ̀.
Ebi ìyá tó bí ọnú ni. Ṣé ọlẹ́rìn ìlànà tó dáa kí ìyá tó bí ọnú sọ pé tó ṣe yóò dáa?
Bàbá, Opinion tèmi ni mò ń sọ. Olúkálùkù ó sọ opinion tiẹ̀ ni.
Ẹ̀ ń bú Ọlọ́run.
Kírun lójú Sọ́ra rẹ̀.
Sọ yóò rí bẹ́ẹ̀.
Opinion olúkálùkù ni. Tí máa sọ opinion tèmi, ẹ̀yin ló sọ opinion tí yín ni. Ọlọ́run jẹ́ káwọn sọnù, kò yẹ kí a máa ṣépè fún wa bí báyìí.
Wọ́n ti pa dànù tó ṣe.
Ẹ̀hẹ́n, ewo tá à ń sọ báyìí, ewo tá à ń sọ báyìí. A ní nǹkan líle ni tí náà iná sọ pé ní wọ́n tó pa yẹn torí nǹkan yẹn. Ṣé kẹ́ lè sọ báwọn? Ṣé kẹ́ lè sọ báwọn? Ṣé kẹ́ lè sọ báwọn? Ṣé ó yẹ kẹ́ lè wá tó ń mọ̀rọ̀ pípa wá nù rẹ̀? A sọ pé ní tí ń ṣẹlẹ̀ ò dáa. Ẹ wọ́n sọ pé ní pípa náà ni yóò tún bá wa. Ẹ sọ pípa náà ni yóò tún bá ẹlẹ́pàá ẹ kíní kan. Ẹ wá ibi yẹn sọ pé ní tó pé ní ẹ wà ń bẹ̀ ẹ nìkan ó kùnú àwọn méjì.
Ọ̀rọ̀ pé kí náà ṣe ìtẹ̀yẹ̀ fi ń jẹ́ ìlànà ìṣàṣọ náà lónìí.
Ah, ẹ̀rọ èmi ò ṣe Ọlọ́run. Ọlọ́run ló dá mi, Ọlọ́run ló dá nàbí náà. Èsì Ọlọ́run.
Wọ́n sì wá ń wo ìran ẹ̀ wá ń ṣe fídíò, ẹ̀ wá ń sọ ọ̀rọ̀ pé ayé èèyàn ò lè dá lórí ọ̀rọ̀ sísọ.
Bàbá ẹ mọ Bàbá ẹ, Ọlọ́run jẹ́ ká bọ́wọ́.
Ó tó bá àwọn
Ní ayé rẹ, ayé tẹ sọ fún ní ayé ẹ, Ọlọ́run tàwa táwa sìn, ànábì tí a tá tẹ̀lé ńjọ́ tí ọba sọ pé bí ṣe ń bọ́ sọ̀rọ̀ yìí, mo fẹ́ kí o pé àárọ̀ yìí ni ọ̀ràn tẹ́ ń tọ́ dáì bọ́ ọba lè rí takọ̀tàn lábí àárọ̀ yìí lọ́ba lè dá ọ̀rọ̀ nǹkan ò tán. Mo ti bọ̀ ṣiṣẹ́ rẹ láàárọ̀ yìí. Ìtò ṣe ẹgbẹ́ ọba tó tẹ́ sọ lẹ́nu, ó ní terrorist lànàbì. Ọ̀rọ̀ tí ò ṣe ibẹ̀ record yìí ṣe kí wọ́n kúrọ́ mọ́ o, ó ṣe fídíò rẹ̀ ní o. Àbáwọ̀ ìgbẹ́ tó sọ lẹ́nu ọ̀dà.
Orúkọ ìmọ̀ọ́mù apààyàn yìí tó náà ṣetán láti pààyàn fún Allah yìí, òun ni Saheed. Kí ni ìtumọ̀ Saheed? Ẹni tí a pa sí ojú ọ̀nà Allah, tàbí ẹni tó jẹ́rìí sí bọ́n ṣe pààyàn sí ojú ọ̀nà Allah, òun ló ń jẹ́ Saheed. Fún ẹ̀yin tẹ́ bá jẹ́ Saheed, ẹ lọ pààrọ̀ orúkọ yín, orúkọ òfò ni, orúkọ àwọn apààyàn ni. Ẹni yìí wà ní ilé Akínwùmí, Ìsàlẹ̀ Ọ̀ṣun ní Òṣogbo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ ìmọ̀ọ́mù yìí, ẹ sá fún ìmọ̀ọ́mù yìí, apààyàn ni. Ọmọ ìyá mi tí ó máa ń ṣe fídíò tó ń sọ̀rọ̀, tó máa ń ṣàlàyé àwọn nǹkan tí Muhammadu ṣe yìí, ẹ tẹ̀síwájú àwọn nǹkan tẹ́ ń ṣe. Kò sí nǹkan kan tí àáfàá kan lè fi yín ṣe, torí pé àwọn náà máa ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ àwọn ẹ̀sìn míì. Ẹ tẹ̀síwájú, gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ló lẹ́rìí. Èèyàn kankan ò lè fi yín ṣe nǹkan kan. Àmọ́ ẹ lọ fi ẹjọ́ arákùnrin apààyàn yìí, ẹ lọ fi sun àwọn agbófinró. Ìdí tí mo fi sọ fẹ́yìn èèyàn wa ni, ẹ get Bluetooth speakers, ẹ máa connect ẹ̀ mọ́ fóònù yín. Àwọn videos tá a ti ṣe, àwọn discussions wa pẹ̀lú àwọn àáfàá, àwọn imams, àwọn sheikhs, ẹ máa play ẹ̀. Téèyàn kan bá wá bá yín, kò lè sọ fún yín pé kẹ́ ẹ pa nǹkan tẹ́ ń gbé ṣe máa ní kí n pa nǹkan tí mò ń gbọ́. Ìwọ náà lọ ra tọ̀dọ̀ tiẹ̀ kó máa play nǹkan tó bá wùn ẹ̀. Nǹkan tí mò ń play yìí, mò ń play ẹ̀ ni, èmi kọ́ mò ń sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ̀yin náà dẹ̀ tún lè sọ̀rọ̀ tó bá wùn yín, ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ, tẹ́ bá sì mọ̀ pé ẹ nẹ́ẹ̀rí fún, ẹ sọ pẹ̀lẹ́rìí. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn apààyàn ni. Kí n tó máa lọ, àyà Quran wo ni ìmọ̀ọ́mù yìí ló ń tẹ̀lé? Ẹ ká lọ sí Quran chapter 5 verse 33. Ó ní ẹ̀san àwọn tó ń gbógun ti Allahu àti òjíṣẹ́ rẹ̀ tí wọ́n sì ń ṣe ìbàjẹ́ lórí ilẹ̀ ni pé kí ẹ pa wọ́n, tàbí kí ẹ kàn wọ́n mọ́ igi àgbélébù, tàbí kí ẹ gé ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn ní ìpàsípayọ̀, tàbí kí ẹ lé wọn kúrò nínú ìlú wọn. Ìyẹn ni ìyẹpẹrẹ fún wọn nílé ayé, ìyà ńlá sì ń bẹ fún wọn ní ọ̀run. Ẹni yẹn ní agbésùmọ̀mí ni Muhammadu. Bẹ́ẹ̀ ni, agbésùmọ̀mí ni, apààyàn ni, àìmọye èèyàn tó pa nígbà ayé ẹ̀. Gbogbo iṣẹ́ tó dẹ̀ ṣe pátá lòun náà kẹsùn ẹ̀ kó tó lọ. Gbogbo àwọn ọmọ ẹ̀ ló kú ṣojú ẹ̀, ẹyọ kan tó kù ńgbà tó lọ náà ó padà kú. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam irọ́ lásán ni, òfo ọjọ́ kejì ọjà ni. Ẹ padà lọ sílé yín, nǹkan tó bá ń ṣe ńlé yín ni kẹ́ ẹ máa bá wọn ṣe. Kò sí ìgbàlà kan nínú Islam, kò sí ìwòsàn kan nínú Islam. Irọ́ lásán, Allah ò lágbára kankan, èrè lásán ni. Allah kò kí ń ṣọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Mo rò pé gbogbo wa la ti gbọ́, gbogbo wa la ti rí. Báwo lẹ ṣe rí sí? Ojú wo lẹ fi wòye tá a gbé wá lọ́jọ́ títí òní?
Ṣe rí àwọn abiagba, ṣe rí àwọn abiagba, àwọn tó yẹ kán máa sunkún, kán máa lọgun, kán máa pe Adébóyè, kán máa pe gbogbo àwọn ọ̀gá wọn. Irọ́ ni o. Owó ẹ fún wa ní gift, òun náà ń bá ká. Nínú gbogbo àwọn bíi 10 tí mo ṣe fídíò yẹn, kò sí kankan nínú wọn tó sọ̀rọ̀ nípa àwọn ọmọ tán yìí tán wà níbi tán dè wọ́n mọ́ yẹn. Ẹ̀yin kan dẹ̀ ṣì nígbàgbọ́ lórí wọn. Ẹ̀yin kan dẹ̀ ṣì ń sọ wípé ẹ Ọlọ́run ẹ Ọlọ́run ò rán wọn, àwọn ló ránra wọn. Tóun bá rí èèyàn pé wọ́n bọ́n rí èèyàn yà lọ́dọ̀ wọn, ẹ àwọn gan máa lọ wáṣẹ́ ṣe. Wọn ò ní fi àárọ̀ Monday, àárọ̀ Tuesday, àárọ̀ Wednesday bá ṣe ní Nàìjíríà. Nàìjíríà ó bàjẹ́ tó. Ẹlòmíì pure water ló ń tà tó fi rán ọmọ lọ léèwé, ẹlòmíì mineral ló ń tà tó fi rán ọmọ lọ léèwé. Àwọn eléyìí, ọpọlọ 90% nínú wọn, nǹkan tó ń ṣe rè orí social media. Wọ́n dẹ̀ ti gbé nǹkan sábẹ́ gan tán máa tọ́lá láti fi bá àwọn èèyàn sọ̀rọ̀. Èèyàn rí wọn dálẹ́bi o, bí òun ṣe àwọn tán lọ ń patronize wọn, àwọn tó lọ ń patronize wọn, àwọn gangan gan la rí dálẹ́bi. Torí tán bá wà ń bẹ̀ fún odindi oṣù kan, tó jẹ́ èèyàn kan, èèyàn méjì ló ń wá bẹ̀, wọ́n máa rí nǹkan míì gbé ṣe. Ṣé pé pásítọ̀ kan ì lè jáde láti sọ pé òun ríran sí èèyàn kan níbi tọ́lẹ̀ èní tó mọ́dé, láì má lè wá solution sí àwọn ọmọ tó yìí wà ní ìgbèkùn yẹn? Ẹ dẹ̀ sọ wípé Jésù ó ń jí òkú dìde, ó mú alọ́lá, ó ń gbé arọ dìde, ó ń ṣe miracle. Ó yẹ kí gbogbo yín kẹ́ fi ọwọ́ kẹ́ fi máa bójú yín ni wípé àìsàn àjòjì kò lè ṣe nǹkan kan fún wa, bí òun ṣe wípé kó ní kálukú padà lọ sílé ẹ̀, kó lọ máa ṣe nǹkan tán tó ń ṣe nínú ilé yín. Pásítọ̀ ń jáde, ìmáàmù ń jáde wípé ẹ lọ dira o, ẹ lọ dira o, ẹ lọ dira. Ṣé ẹ rò wípé táwọn náà bá rí miracle nínú nǹkan tán gbé wá fún wa ni àwọn máa ní kẹ́ lọ dira? Wọn ò ní sọ bẹ́ẹ̀. Bàbá Akéwùgbà Gold náà sọ bẹ́ẹ̀, ó ní kẹ́ lọ dira, ó ní Allah kò dá anybody lóhùn lọ́wọ́lọ́wọ́ tá a wà. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi ni mo ní program yìí ní ìní. Ó wù mí láti sọ̀rọ̀. Ẹ bá mi like, ẹ bá mi fi comment yín sílẹ̀. Bó ṣe rí lọ́dọ̀ tèmi, òun lèmi náà sọ yìí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Èmi mo ní program tèmi tí mo mì ní pé èmi ni mo sọ̀rọ̀ jù nínú ẹ̀. Ẹ bá mi fi comment yín sílẹ̀, ẹ bá mi like, ẹ bá mi subscribe tó bá jẹ́ nígbà àkọ́kọ́. Mo wà lórí TikTok náà tí mò ń jẹ́ Queen Osha Zappy. Lágbára lọ́wọ́ Elédùmarè, ojú òní tiwa. God bless you. One love. Bye for now. Ire o.